Dókítà Olúṣọlá Ìmísí Ohùn ẹkú léhùn làkàrà lé ẹrọ̀ wàhálà kérò ọ̀nà mẹ́bí bá a bá ti ríra ẹni tipẹ́, ẹkú ọjọ́ méjì kú ọjọ́ mẹ́ta là á kúkú kíra ẹni. Ẹ ò rí, mo tún gbé gbàǹkangbè orin Ìmísí dé. Ìrírí ayé ni mo gbé dé lọ́tẹ̀ yìí. Ìrírí ayé tí wọ́n pé kì í tini títí kó tini pa, ọgbọ́n ní fi kọ́ni. Àmọ́ ẹni ìjà ò bá dé bá ní pera rẹ̀ lọ́kùnrin. Ẹ wá jẹ́ ká badìyẹ wò léèrè náà ohun ojú aláìlẹ́nìkan rí nínú ayé, torí pé bójú bá ti rí pitimu, ó di dandan kẹ́nu ó sọ. Ẹ wò mí, ìtàn adìyẹ kọ̀lọ̀kọ̀lọ̀ tòun ti bàbá alákàá ni mo fẹ́ sọ. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ máa fòye bá mi lọ. Òtítọ́ ọ̀rọ̀ mi lè dàbí àdìtú létí ẹni làákàyè kù fún, àmọ́ àwọn ọlọ́gbọ́n àtolóye wọn á ti mọ bí mò ń bọ́rọ̀ bọ̀. Mebí tipẹ́tipẹ́ la ti mọ̀ pàgbàdo ló ń jẹ adìyẹ, adìyẹ sì rèé òun jó ń jẹ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Àtadìyẹ, àtàgbàdo àti kọ̀lọ̀kọ̀lọ̀, gbogbo wọn pátápátá oúnjẹ ni fún mègídà alákàá tó jọmọ ènìyàn. Mò ń bọ́rọ̀ bọ̀, ẹ má ṣe pógùn jù, ẹ ṣàfarabalẹ̀ kẹ́ ẹ máa gbọ́ mi. Kọ̀lọ̀kọ̀lọ̀ ló lọ gẹ̀gùn sáká níbi mègídà fàgbàdo pamọ́ sí, ó ń retí kádìyẹ ó sánná ní ara kó fò fẹ̀rẹ̀ sínú àká kó wá jàgbàdo kóun ó lè fi lánu. Ẹ ò rí mi bẹ́ẹ̀ ni a lè mú un là á lè dí mọ́, àmọ́ alágbára mámèrò ti gbàgbé pé gbogbo agbára pátápátá tẹlẹ́dùà ọba ni. Ọba adẹ́dà wa ń wòye kọ̀lọ̀kọ̀lọ̀, ó ń wo tú tó fẹ́ fadìyẹ pa. Ohun tó wá ṣẹlẹ̀ sádìyẹ nínú ìtàn yìí ló jẹ́ kí n gbà lótìtọ́ pé màálùú tí ò nírù, olúwa ọba ní ń bá a léṣinṣin, àti pé rírò ní tènìyàn, ṣíṣe ní tọlúwa ọba. Ká má fọ̀rọ̀ gùn, mègídà alákàájí ó ń wòye pé kí lòun ó jẹ, ó wá ronú pé yẹ kóun ó rè má gbàdo lákàá, ó wá tajú kọ́rí kọ̀lọ̀kọ̀lọ̀ níbi tó gẹ̀gùn sí tó ń dúró dadìyẹ kó wá jàgbàdo kóun ó lè fi lánu. Bí bàbá alákàá ti tajú kọ́rí kọ̀lọ̀kọ̀lọ̀ lórí àká, èrò tó wá sí i lọ́kàn ni pé a ọbẹ̀ làwọ̀, bóun bá lè pa kọ̀lọ̀kọ̀lọ̀, ìṣasùn á kún fọ́fọ́fọ́, òun tún lè fi kọ̀lọ̀kọ̀lọ̀ yìí ta nínú àgbàdo kí gbogbo aráalé ó jẹun. Ẹ ò rí ẹ̀dẹ́ lọ́rọ̀ Elédùmarè, agbára ayé tòun tàjùlọ nípele nípele ni. Bó o bá jù mí, ẹnìkan ó jù ọ́ lọ, àjùlọ òpin sọ́dọ̀ ẹnìkan. Ẹ jẹ́ kí n gé kinní ọ̀hún péńpé bí awọ bàbá ìṣọ̀nà. Bàbá alákàá pa kọ̀lọ̀kọ̀lọ̀, ó fi yíta àgbàdo. Kọ̀lọ̀kọ̀lọ̀ tó gẹ̀gùn tó ń gbèrò àti padìyẹ jẹ, ó wá di dínà fọ́mọ ènìyàn. Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, mebí wọ́n ní bá a bá ṣíwèrè lákọ̀ ọ̀gbá tí ń ṣe ló yẹ kẹ́rù ó ba wèrè tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Ẹ ò rí ọ̀rọ̀ adìyẹ ò rí bẹ́ẹ̀, ń ṣe ladìyẹ ń jó tó ń yọ̀ tí ń péye gidi ojútọ̀ tá òun. Àbẹ́ òrẹ́ ní sì ń ṣẹ̀mí lókè ìpẹ̀ tí wàá ń falángànná dá wákà. Ẹ ò rí bọ́rọ̀ bá ti pọ̀ jù, ń ṣe ní sọ ní dẹlẹ́jọ́ wẹ́wẹ́ tí ń sọ ní daláròyé tí wàá ń sẹ́ni tí ń tẹ́tí gbọ́ ni. Ẹ jẹ́ kí n ṣẹ́nu po ní àyínná, bó bá dọjọ́ iwájú màá padà wàá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ sádìyẹ àtohun tó ṣẹlẹ̀ sí bàbá alákàá tó pa kọ̀lọ̀kọ̀lọ̀ tó fi yíta. Ilé ayé, ilé dúníyàn, ojoojúmọ́ lẹ̀dá ń bọ́ta sùn bọ́ta jí, ló fi jẹ́ pé bó o bá fẹ́ kéèyàn ó kí ọ lẹ́yìn kó o rọra, torí wọ́n lè fẹ̀gún sọ́wọ́. Bó o bá fẹ́ káyé ó fẹ́ ọ lójú kó o rọra ṣe, torí wọ́n lè bulúbulúbú ata sẹ́nu. Kó o tó fọ̀rọ̀ rẹ lọ̀yàn kíyèsára, torí wọ́n lè já láròká. Bó o bá fẹ́ finú olólùfẹ́ kó o rántí Sámúsìnì tí ń bẹ nínú Bíbélì. Bó o bá wá ní kòríkòsùn tí ń fojoojúmọ́ fẹ́ ọ lójú fẹ́ ọ nímú lónìí, ọ̀rẹ́, kó o fààyè ìjà sílẹ̀, má fi gbogbo àṣírí rẹ pamọ́ sọ́mọ adarí oorun lọ́wọ́, torí pé bíjà bá padà dé lọ́jọ́ iwájú, ọ̀rẹ́ rẹ á sì dọ̀tá, àṣírí rẹ tí ń bẹ lọ́wọ́ wọn ò sì bò mọ́. Ayé òní ti bí ẹnu mú wa, àmì Èdùmàrè. Kó o tó bá ní dòwò pọ̀, ronú sí i dáadáa, aṣọ lè dé bódọ̀la kí wọ́n ṣòwò tẹ́ ẹjọ́ dà papọ̀ di tiwọn nìkan ṣoṣo. Apanimáyọ̀ ẹ̀dá ẹ̀dá lọmọ aráyé, àwọn tí ń gbóúnjẹ lẹ́nu ẹni, irú wọn ò yàtọ̀ sí Júdásì Síkáríọ̀tù. Àmọ́ ìṣẹ́bọ ní ṣoògùn, bá a ti wáyé páòrí là á kúkú rí bẹ́ẹ̀, àdìtú lọ̀rọ̀ Olódùmarè. Bẹ́ẹ̀ ni ó fẹ̀yìntì lónìí báyẹ̀ ọ́ gbálẹ̀ má jọ̀gọ̀nù, ń ṣe ni kó rántí pé ìran ẹ̀dá gan ní hùwà ọ̀dàlẹ̀. Bí wọ́n bá ń ṣe bí ẹni ń fẹ́ ọ lójú fẹ́ ọ nímú lónìí, ó lè má dénú wọn, ó lè jẹ́ torí wọ́n rí pọ́jọ́ iwájú rẹ̀ dára ni. Àmọ́ bó bá wá ṣe bí ẹni pé ohun wọ́n ń retí lọ́wọ́ rẹ̀ ò tètè dé, àsìkò yìí ni wàá wá mọ̀rú ẹni tí wọ́n jẹ́ gan-an. Torí pé èéfín ni wà bá a bá dé mọ́kòrò bá rí òrù, àti pé kò sí bá a ṣe fẹ́ sẹ̀fọ́ ìbolò tí ò ní padà wàá rùn gbẹ́ nígbẹ̀yìn.
Àmọ́ gbogbo ipò yòówù kó lè wà, ọ̀rẹ́, tẹ́tí gbọ́, má jọ̀gọ̀nù o, má sọ̀rètí nù ń làwọn ọmọ ìgboro ṣe ń pè ẹni bá give up gan ló fuck up. Àní báráyé bá pó tán fún ọ, ìwọ wí fún wọn pé kò tán rárá, máa wí fún wọn pé adániwáyé tó ń sebẹ̀ ò fìdí àrò sílẹ̀. Ǹjẹ́ lówelówe làálùlù àgídìgbo, ọlọ́gbọ́n tòun tó lóye náà ló kúkú lè jó. Ó tán lẹ́nu, ó kù síkùn, ẹ jẹ́ kí n dánu dúró ní àyín náà, gudugbẹ̀ ọ̀rọ̀ ń bọ̀ wá já ní kò pẹ́ kò jìnnà. Dókítà Olúṣọlá Ìmísíohùn, ọ̀mọ̀wé akéwì ìgbàlódé, ti sọ yìí ná: pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pọ̀pá kúkú lọ̀rọ̀ ìmísí ohun, ẹni ó bá tabà bóun wọn kí wọ́n fi ṣèbínú, kí wọ́n forí dólẹ̀. Àgúnlá wọn àgún tẹ̀tẹ̀, ẹ ṣáà ti bá rán wọn létí pé kí wọ́n padà tún bẹ̀ yẹ̀ wò. Ẹ jọ̀wọ́, bá a bá rẹ́ni fẹ́ bẹ̀ mí lọ́wẹ̀, tó fẹ́ fi iṣẹ́ orin ewì ìmísí rán mi sí mọ̀lẹ́bí, ọ̀rẹ́ tàbí ojúlùmọ̀ lọ́jọ́ ìṣílé, lọ́jọ́ ìwúyè ni, lọ́jọ́ ayẹyẹ oríkádún, lọ́jọ́ ìkàwé gboyè jáde, ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí mi lórí ìkànnì yìí lórí Facebook, Olúṣọlá Ìmísíohùn ni mò ń jẹ́, lórí Instagram, Olúṣọlá_Ìmísíohùn ní, lórí TikTok, Dr. Ìmísíohùn Lákéwì Ìgbàlódé. Mo tún ń bẹ lórí YouTube, ẹ lè subscribe sórí Olúṣọlá Ìmísíohùn channel lórí YouTube. Orin ìmísí ń bẹ níbẹ̀ níbí bàtẹ́ ẹ máa gbádùn. Bó bá sì jẹ́ pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, +27 611203496 ní nọ́mbà tẹ́ ẹ máa lò. Mi ò jìnnà sí yín rárá, I'm just a DM close to you. Ẹ gbá mi láago. Ẹ pọ̀ mọ̀wé akéwì ìgbàlódé, ẹ rán mi níṣẹ́ ayọ̀ sí mọ̀lẹ́bí yín, màá jíṣẹ́ ju bẹ́ẹ̀ ṣe lérò. Ẹ ṣeun ṣeun, ọ̀mọ̀wé akéwì ìgbàlódé rèkìrìkú Ẹ̀gbá Aláké nílé bàbá mi, èmi ọmọ aṣáwo kó gbé ní, èmi ọmọ aṣètùtù kó gbé nìyàn.